Ọkùnrin, àmọ́ nǹkan kan wà tó o gbọdọ̀ manage. Ọkùnrin lè má lówó lọ́wọ́ kó fẹ́ bẹ́ẹ̀, it's not a big deal, tó bá yẹ owó máa dé. Ọkùnrin lè má mọ ara mú kó fẹ́ bẹ́ẹ̀, kò sí big deal ń bẹ́ẹ̀, kọ́ bí wọ́n ṣe múra. Àmọ́ nǹkan kan wà lára ọkùnrin tó gbọdọ̀ manage. Ọkùnrin tí ò lè tẹ àtẹ̀kanlẹ̀, ọkùnrin tí ò lè fọ́ èkùrọ́ òbò ẹ, kó di àárọ̀ ọjọ́ kejì kó o máa béèrè omi gbígbóná, kó o máa béèrè hot tea. Ọkùnrin ń dú ẹ lọ́wọ́, ò máa pariwo water water. Ah! Olówó orí mi ò ní kú láéláé. Ọkùnrin o, àníṣe tí ò bá lówó lọ́mọ lè manage ẹ o. Ò wá gbómi jìgìjìgì, ò ń bá mi lájọṣepọ̀, wá ń pity mi. Ó ya katakata òbò mi kó o fọ́ gbogbo èkùrọ́ tó wà ń bẹ̀, kó dára ọjọ́ kejì kí n máa béèrè hot water, kí n máa sọ pé mo fẹ́ jókòó lómi gbígbóná. Ah, ara o, èèwọ̀, irú ọkùnrin wo nìyẹn? Wọn wá sóbò lẹ́fẹ̀ẹ́ kó débò wá bẹ̀rẹ̀ sí sọ story. Ẹlòmíì nítorí pé kò lè fókùrú òbò lóye kó máa lá òbò, má la lóbò, má gé mi níta òbò jẹ. Dómi gidi gan ni kí n máa mọ̀ pé mo dóbò, mọ̀ pé mo dóko. As in, you don't understand. A ní kò yẹ gbogbo nǹkan tó ń pè nílé ọmọ mi yẹ sẹ́gbẹ́ kan bá ìdíyẹ. Baby, má ṣe bẹ́ẹ̀ náà. Baby, domi dáadáa náà. Ah! Hey! Àwọn water water. No now, kí ló ń rò? Are you pity me? Mo jẹ́ ọmọ ìyá ẹ̀ ni. Kí ló ṣe ẹ́ tó ń pity mi? Jẹ́ kí n sunkún ayọ̀. Let me crying, crying of joy. Emmanuel, baby please, baby please. O ò gbọ́dọ̀ yọ. Bó ṣe wulẹ̀ kí n máa ké tó, o ò gbọ́dọ̀ yọ. Má pity mi, fi mí lè. If I want to die, jẹ́ kí n die. O dẹ̀ sì dúró síbẹ̀. O order fún àgbo tiẹ̀. O order fún always guiding. Ìwọ àgbọ̀nrín máa ṣe túẹ́túẹ́ ń bẹ̀. Má tètè pè mí kò béèrè fún ìwọ àgbọ̀nrín kó máa ṣe túẹ́túẹ́. Ẹ̀rí ẹni tí ò lè dóbò dáadáa, ó lòṣì ni.